Lójú iṣẹ́ Radio Sport FM 1.9 91.9 náà ni a wà ní òwúrọ̀ yìí gẹ́gẹ́ bí ìṣe wa lójú iléeṣẹ́ wa àti ní àwọn bàbá wa níkàlẹ̀, àwọn bàbá wa láti ìlú Sòkòdé tí wọ́n jẹ́ àgbà àfà nílùú Sòkòdé. Sòkòdé yìí, ẹ mọ̀ pé àwọn tó ń sì pọ̀ ní mùsùlùmí nílẹ̀ yìí ńlá àwọn kòtòkòlì, àwọn ni wọ́n pọ̀ jù táwọn sọ pé àwọn nìran mùsùlùmí tó ń represent, tí wọ́n jẹ́ aṣojú wa, ẹja pè bẹ́ẹ̀. Àárín wọn ni wọ́n wá wà kẹ́ ẹ tó wá rí àwọn tí wọ́n ń jẹ́ kòtòkòlì kí wọ́n wá gbà fún àáfàá kan pé ah, Yorùbá lélẹ́yìí, a gbà fún láàrin wa, ẹja kí àáfàá náà lọ́mọ Yorùbá pé wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n kú iṣẹ́ Olúwa. Àwọn bàbá wa yìí wá gbéra láti ìlú Sòkòdé láti wá jíṣẹ́ Ọlọ́run nílùú Lomé tá a wà yìí. Ẹ dákun, ẹ jẹ́ ká wá àkọfìdílé, ká wá àkọfìdí tẹ̀ láti gbọ́ ohun tí bàbá wa Sheikh Nasiru Minallah Mayowa Alhimam láti ìlú Sòkòdé yìí tí wọ́n sì balẹ̀ sí ìlú Lomé láti wá bá wa sọ ọ̀rọ̀ Ọlọ́run lórí gbólóhùn ọpẹ́, kalimatu shukru, gbólóhùn ọpẹ́. Ó kéré lẹ́nu àbí? Ẹ wá wò pé ah, bàbá láti Sòkòdé yìí, ṣé ọpẹ́ gbogbo wa ti mọ ọpẹ́, kílẹ̀ tí wọ́n fẹ́ júwe fún wa? Ìwọ ní ọmọ ohun tó ń pè lọ́pẹ́. Ọ̀dà wọ́n máa parí ọ̀rọ̀ tó o bá ní jẹ̀bi pé ah, àṣẹ ti ẹ̀dá nǹkan kan mọ̀ kájọ máa wá wò ó. Bàbá, salamu aleykum wa rahmatulahi wa barakatu.
Aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Bàbá, bisimilah.
To, alhamdulillahi rabbil alamin. Qayyumin samawati wal ardin. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah. Wa nashhadu anna sayyidana wa nabiyyina wa habibina wa maulana Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam, Muhammad ibn Abdullah. Allahumma salli wa sallim wa barik alayhi wa ala ahlihi wa sahabihi wa azwajihi ummahatul mu'minina hama ba'd. Naam, adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulilah.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Allah, ọba tí ó ní gbogbo nǹkan pátá, òun náà la dá ọpẹ́ lé lọ́rọ̀ rẹ̀. Lẹ́yìn wá àgbà náà, Ọlọ́run tí a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ yìí, ọba tí ó ń ṣe àkóso sánmà àti ilẹ̀, òun náà ni a dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Allah.
Lẹ́yìn wá àgbà náà, àtìmọ̀lá àǹbíyáyì wal imamul mursalin, anabi wa Muhammad Sallallahu alayhi wa sallam, ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀, Ọlọ́run bá mú bá anabi Muhammad.
sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Kò dúró lórí tànábì náà, wa ala ahlihi wa sahbihi wa azwajihi, àti àwọn aráalé, àwọn ọmọ, àwọn ìyàwó àti gbogbo àwọn alátẹ̀lé tó tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam pẹ̀lú òdodo, Ọlọ́run bá wa kẹ́ wọn. Naam, Alhaji wa Muhammad Salha elétí ọ̀fẹ́, mo rò pé kalimatul sukur tí a sọ nípa rẹ̀, ṣe mọ̀ pé láti lè mọ́ gbára wa ní àsìkò,
Naam.
Ọ̀rọ̀ ọpẹ́ yìí, alukurahani ló jẹ́ àmọ́ kíní ń jẹ́ ọpẹ́. Lẹ́yìn wá gbà náà, òjíṣẹ́ ńlá anabi Muhammad Sallallahu alayhi wa sallam, ó sì tún béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ wa nípa ọ̀rọ̀ ọpẹ́ yìí náà.
sallallahu alayhi wa sallam.
Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì ń bẹ tẹ́ fi mọ̀ pé ọ̀rọ̀ ọpẹ́ ó jẹ́ ọ̀ràn yẹn fún wa, àti pé ní ọdún tó lọ náà a wà níbí pẹ̀lú agbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sì gbọ́ wa, kì í ṣe gbogbo wa náà tí a wà lọ́dún tó lọ la fi ń bẹ lénìí.
Jalla jalaluhu.
Àbí Alhaji Muhammad Sọlá elétí ọ̀fẹ́ abẹ́ ìfura sáàrin yẹn ni.
Wàláhì, bó ṣe rí nu bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń bẹ ní alikiyama
Allahu akbar.
tí èsì pé bóyá àwọn náà fẹ́ lọ, àmọ́ àsìkò tí Ọlọ́run ní kí wọ́n lò nígbà tó bá ti tó, àsìkò wọn tí wọn ò tó náà la fi ń bẹ dèní. Béèyàn ọba wa lè dúpẹ́, astafurlah, Olúwa wọn jẹ̀bi o ní ayé àti ọ̀la alikiyama. Yakulu Allahu subhanahu wa ta'ala fi Qur'anil Karim, ìgbà tí Ọlọ́run bá ń sọ ọ̀rọ̀ náà fún anabi Muhammad Sallallahu alayhi wa sallam, ayé àti gbogbo wa ti mọ̀ ni, àmọ́ tẹ́ bá wo àyà náà, ọ̀pọ̀lọpọ̀ máa fojú gbé náà ní bàdà auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, la'in sakaritum la ashidanakum wa la'in kafaritum inna asabi la shadid.
sallallahu alayhi wa sallam.
Alukur'ani ó gbé wá bẹ́ẹ̀ wípé la'in sakaritum la ashidanakum, Ọlọ́run ní wà nábì Muhammad sallallahu alaihi wasallam, jẹ́ ọmọ yé wọn pé gbogbo ẹnikẹ́ni nínú yín Tó bá ti lè dúpẹ́ fáwọn Ọlọ́run, láyìn sakaritum la asidanakum, àmọ́ wala in kafaritum inna asabi la shadid.
sallallahu alayhi
Alukurani wọ́n ṣàlàyé fún wa pé gbogbo ẹni yòówù tí máa ń dúpẹ́ fẹ́mi Ọlọ́run lórí jíjẹ, lórí mímu, lórí rírí, lórí gbígbọ́, lórí lílọ bíbọ̀, wọ́n ń dúpẹ́ fáwọn Ọlọ́run, láyìn sakaritum la asidanakum, Ọlọ́run ní àwa Ọlọ́run á ṣe àlékún oore fún, á ṣe àlékún àlàáfíà fún, á ṣe àlékún fọkànbalẹ̀ fún. Àmọ́ wala in kafaritum, ẹnikẹ́ni nínú yín tó bá gbẹ́rù gbọ́n rí, tó ní kí làwọn Ọlọ́run ṣe, inna asabi la shadid. Ọlọ́run wá mú inna wá. Ọlọ́run ọ̀rọ̀ tá a fi ń rinlẹ̀ lẹ́yìn ni pé wà nẹ́bí sọ fún wọn, gbogbo ẹni yìí yòówù nínú yín, ìsọkùnrin ni, ìsolówó nínú yín ni, ìsàfà nínú yín ni, ìsọba nínú yín ni, ìsọjòyè nínú yín ni, wala in kafaritum inna asabi la shadidun. Ẹnikẹ́ni tó bí gbẹ́rù gbọ́rí, tó ṣe mọ́tòmọ́tò sáwọ́ Ọlọ́run páwọn ò ní dúpẹ́, ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, wà nẹ́bí sọ fún wọn, inna asabi la shadid, ìyà ẹlẹ́ta ìlérò àfìjẹun tọ̀. Nípa àdí èyí, àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní kí ọdún tó lọ́ lọ, tó sì tún sí àwa kù lénìí, àmọ́ lóore. A tún wá dúpẹ́ lọ́dọ̀ ọwọ́ Ọlọ́run ọba tó ní ká tún Ramadan tọdún ní a bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah, èyí tó kù náà Ọlọ́run jẹ́ á parí ẹ̀ pẹ̀lú alhamdulillah. Anabi Muhammad sallallahu alaihi wasallam, gbàtà níbi fẹ́ sọ, ó ní afalam yakun, afalam yakun habudan sukura, afalam yakun abudan sukura.
sallallahu
Jama, bẹ́ẹ̀ bá fẹ́ kéwú, bẹ́ẹ̀ bá fẹ́ kéwú, tẹ́ fẹ́ kéwú, ẹ̀yin àfáà, bẹ́ẹ̀ bá fẹ́ kéwú, tẹ́ fẹ́ ṣàlàyé fáwọn èèyàn, ẹ dákun, ẹ ṣàlàyé, ẹ jí wọ́n gbọ́ ohun tẹ́ ń wí dáadáa, ẹ jí wọ́n gbọ́ ohun tẹ́ ń wí dáadáa, torí pé púfù rẹ̀, afalam yakun habudan sukuran, sẹ́yìn òní, ẹ̀yin òní sí nínú ẹrú tí ọmọ dúpẹ́ ni.
Allahu Akbar.
Ah, Alhaji Muhammadu Sọlá, ẹ ní sínú ẹrú tí ọmọ dúpẹ́.
Náà.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, sẹ́ẹ̀ ní dúpẹ́ ni?
Adúpẹ́.
Ẹlòmíì gọ̀.
Allahu Akbar.
Ẹlòmíì gọ̀, ńgbà ẹlòmíì gọ̀ tẹ́ ọtọ́ fi gọ̀gọ̀ kọ́rùn.
Allahu Akbar.
Ẹ̀gbọ́n Alhaji Sọlẹ̀, ọ̀tọ̀ ní kéèyàn gọ̀, ọ̀tọ̀ ní ká fi gọ̀gọ̀ kọ́rùn.
Náà.
Ẹ̀gbọ́n.
Ń gbádùn yín, bàbá.
Èyàn gọ̀, ọtọ́ á fi gọ̀gọ̀, ọtọ́ fi kọ́rùn.
Fi kọ́rùn.
Òǹgọ́ di méjì.
Allahu Akbar.
Afalam yakun abudan sukura, ẹ ní dúpẹ́ ni. Ẹlòmíà ní ẹ bí mo tiẹ̀ ṣe wáyé, ẹ Ọlọ́run ti gbàgbé mi, ẹ Ọlọ́run ṣe báyìí ni, ẹ gbogbo náà tá ń ṣe, à ń ṣe náà ni, kò yé wọn ni.
Allah.
Àfọ̀jọ̀gbọ́kẹ́ ó ní alhamdulillahi lẹ́sí la yansana sakarina lahu sukuran habadiya. Ẹ̀yin ẹ̀ bá wí sakarina lahu sukuran habadiya, sakarina lahu sukuran habadiya, sakarina lahu sukuran habadiya. Àfààní alhamdulillahi lasi la yansana. Ó ní wọn lọ́wọ́ dúpẹ́ ọba tí ó gbàgbé ẹnìkan.
Allah.
Allahu akbar kabira. Ọlọ́run tí ó gbàgbé wa, Ọlọ́run á dúpẹ́ lọ́dọ̀ rẹ̀, mọ́ lóore. Kò gbàgbé mi, kò gbàgbé ẹ̀yin náà. Ẹ̀yin tẹ́ tẹ́ gbà náà lé, Ọlọ́run ò gbàgbé yín.
Allahu Akbar.
Ọlọ́run gbàgbé wa, ọgọ́ pọ̀. Ọgọ́. Èèyàn gbọ́dọ̀ máa rántí ni wípé Ọlọ́run á máa dúpẹ́ lórí jíjẹ ni, lórí mímu ni, lórí rírí ni, lórí wíwò ni. Alhamdulillahi alladhi la yansana sakarina lahu sukura habadiya. Ọpẹ́ tá a wá dá yìí náà, ọpẹ́ láíláí ni. Ọlọ́run á fi àsìkò yìí bí ọ. Ọlọ́run á dúpẹ́ ọba tí ó dá wa ní mùsùlùmí. Ọlọ́run á dúpẹ́ ọba tí ó dá wa ní bùtùlù. Ọlọ́run á dúpẹ́ ọba tó dá wa tá a ṣe é wò, tá a ṣe é rí, tá a ṣe gbogbo nǹkan lọ́lọ́run ṣe fún wa. Àmọ́ gbogbo ohun tọ́lọ́run ṣe yìí, Alhaji Muhammadu Sọ́ọ̀lá elétí ọ̀fẹ́, ẹ̀yin náà ẹ máa dúpẹ́.
Alhamdulillah.
Ẹ máa dúpẹ́.
Alhamdulillah.
Ẹ máa dúpẹ́.
Alhamdulillah.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nínú ilé, ẹ̀yin náà ẹ máa dúpẹ́. Ẹ jẹ́ á máa dúpẹ́. Ẹni tí ń bá ń dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ní gbogbo ohun tí ń bá ń wá ní ọmọ jẹ́ ìrọ̀rùn. Kódà bó bá ṣe pé nínú àmọ́dílọ bá wà lásìkò yìí, kò sí nǹkan kan tó yẹ ọ́ tayọ pé kò dúpẹ́ fọlọ́run.
Allahu Akbar.
Tó bá wà nínú gbèkùn kan lọ́wọ́ yìí, kò sí nǹkan tó yẹ ọ́ tayọ pé kò dúpẹ́ fọlọ́run. Àfa jókòó, ó jókòó, ọ̀jọ̀gbọ́n ó jókòó ni, ó ní amaduhu aláàmà ń kọ́dọ̀. Ó ní mo dúpẹ́ lọ́dọ̀ àwọn Ọlọ́run, amaduhu aláàmà ń kọ́dọ̀.
Washkuru ala ma hata. Allahu Akbar. Àwọn àfọ̀jọ̀gbọ́n táwọn ọmọ bí Ọlọ́run ṣe sáyé. Amaduhu ala ma nkọ̀dọ̀. Ó ní wọn Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ rẹ lórí gbogbo ohun tó gbé wá fún mi, mo dúpẹ́ lórí àìlera, mo dúpẹ́ lórí àìtí ìríjẹ, mo dúpẹ́ lórí àìrílẹ́kọ́, mo dúpẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ mi tó fún mi owó skul tí ń ríṣẹ́, Ọlọ́run mo dúpẹ́. Amaduhu ala ma nkọ̀dọ̀. Bẹ́ẹ̀ náà ni ìyàwó mi tá a ti fẹ́ra bí 30 ọdún tí ò tí ì bímọ, Ọlọ́run mo dúpẹ́.
Allahu Akbar.
Amadu ala ma nkọ̀dọ̀. Àwọn ẹgbẹ́ mi, àwọn tí ó tó mi, gbogbo wọn ti kọ́lé, èmi ò tí ì ralẹ̀, àmọ́ tóun ti bẹ́ẹ̀, mo dúpẹ́.
Allah.
Amadu ala ma nkọ̀dọ̀. Ah, ìsìn gbé àmọ́ ti kí látijọ́ yìí, kò sì tí ì sẹ́, àmọ́ tóun ti bẹ́ẹ̀, Ọlọ́run mo dúpẹ́.
Alhamdulillah.
Washkuruhu ala man hata. Ọlọ́run mo wá dúpẹ́ lórí ọ̀kántébù oore tó ṣe fún mi. Ṣé ti gbọ́?
Allahu Akbar.
Haji Muhammad Salah.
Náà mò ń jẹ́ bàbá.
Ṣé ẹ ti gbọ́ gbogbo lomi? Ẹ̀yin náà mo dúpẹ́. Washkuruhu ala man hata. Afáwa ni àmọ́ o, Ọlọ́run mo dúpẹ́ lórí ọ̀kántébù oore tó ṣe fún mi. Èmi ń rí àwọn èèyàn, mo dá aṣọ tí wọ́n mọ̀, aṣọ tí ó kálukú wọ̀, mo sì dá a mọ̀.
Allahu Akbar.
Ọlọ́run mà dúpẹ́, yìí sì ń sọ̀rọ̀, ó sì jọ tèèyàn kọjọ́ tẹ́rẹ́kó. Ọlọ́run mà dúpẹ́, yìí sì ń jẹun, ọ̀tọ̀ ní ká jẹun, ọ̀tọ̀ ní ká tó gbọ́ gúu oúnjẹ ni.
Adùn oúnjẹ.
Adùn oúnjẹ, ọ̀dọ̀ ní ká tó gbọ́ lẹ́nu. Ẹlòmíì ń jẹun ní ọkẹ́ mọ́ jẹun ṣàkàṣàkàṣàkà báyìí. Ọlọ́run ṣe tiẹ̀ bí ẹbí tàwọn ẹranko tó ní mọ̀ pé taste kan ní. Àmì mi wá ń gbọ́ taste yẹ, mo ń gbọ́ taste lẹ́nu mi pé ah ah, chérie, comment tu as préparé la nourriture là? En tout cas, c'est dur.
Allahu Akbar. Ya Sheikh.
Amadu ala man qada washkuru ala man hata. Iná lèmi máa ń sọ fún gbogbo àwọn èèyàn, gbogbo bí tá a bá lọ jíṣẹ́ Ọlọ́run. Ẹ tẹ́ bá fẹ́ ṣàlàyé fáwọn èèyàn, ẹ bó ṣe wá àṣì tí ó dá yérú.
Allahu Akbar.
Ẹ bó ṣe wá àṣì tí ó dá yérú. Wá àṣì tí ẹ tẹ́ tọ́ náà, ọ̀tọ́ sọ́ni àwọn èèyàn ni. Ẹ jẹ́ káwọn èèyàn mọ kí lọ́lọ́run jẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ káwọn èèyàn mọ pé Anabi Muhammad sallallahu alaihi wasallam wá tún ayé ṣe ni. Anabi, gbogbo ohun tá anabi sọ fún wa, anabi ọba yé jẹ́. Báwo lọ́wọ́ jẹ́ tó ṣe pé àwa ń tiwa náà, tá a bá fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run, ẹ sọ̀rọ̀ náà káwọn èèyàn gbọ́ lágbọ́yé. Tó bá ti gbọ́ lágbọ́yé, àwọn èèyàn tí wọ́n mọ̀ dúpẹ́ nírú èní lẹ́nìsín, mo mọ̀ pé ń lu lòmí ń bí lọ́dọ̀ wa ní Sòkòdé náà, ẹ mọ̀ pé iléeṣẹ́ rédíò pọ̀. Oríṣiríṣi àwọn program làwa náà máa ń ṣe ń bẹ̀. Ṣùgbọ́n capital tí ń ṣe olúùlú lòmí ń bí, ohun tó fi yàtọ̀ ni pé bí a bá sọ̀rọ̀ ní capital, ó represent the whole Togo, And àwọn neighboring country tó tún wà tó tún wà káàkiri.
Togo. tó tún wà
Àmọ́ gbogbo àwọn ètò yìí à ń ṣe é tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà là ń ṣe ní ọ̀dọ̀ wa lọ́hùn. Àwa dúpẹ́ fọlọ́hùn ọba tó ní ká máa bẹ lásìkò yìí. Ọlọ́run, àwa dúpẹ́. Amaduhu alamakọ̀dọ́ wàṣukùrúhu alamahata. Ọ̀pọ̀lọpọ̀ tí ó jẹ sàárè lálẹ́ yìí nìní ní lọ́wọ́ ìdájí yìí nísìn, ẹ mọ̀ wò ó, ẹlòmíì ó mú ẹran kan ní ó fi jẹun, ẹlòmíì ó mú ẹran méjì ní ó fi jẹun, ẹlòmíì ó mú ẹran mẹ́ta ní ó fi jẹun, ẹlòmíì ò sì ní rí ẹran, ẹlòmíì ò ní rí ọkà, ẹlòmíì ò ní rí nǹkan kan lórí gbogbo ìbọ́nà ṣe sínú ni. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, ẹlòmíì ó wá jẹun náà, tó bá jẹ tẹ́lẹ̀ pé alhamdulillahi rabbil alamin, ẹlòmíì ó sì wò ó bí n ti bá gbé kí ni àwa ni.
Àkótí jẹ́ náà.
Àkótí jẹ́ náà, ìwọ lọ́lọ́run wá mọ́ ṣe àìmọ̀rí sọ́lọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bí ṣe àìmọ̀rí sọ́lọ́run, Ọlọ́run ó jẹ́ níyà. Ọlọ́run mọ́ ká dára wa sínú ẹni tí ò ní mọ̀ọ́re. Ọlọ́run ṣe wá lẹ́ni ẹrú ẹni tí ó mọ̀ọ́re ní kọ́lọ́run ó ṣe gbogbo wa. Ẹ sì mọ́ dùn ó wípé àbí ńgbà tí ò ti sọ̀rọ̀ mi, àbí ńgbà tí mo fẹ́ ṣe kinní kan, àbí anabi Muhammad lọ́kọ́ wa lẹ́kọ̀ọ́ sallallahu alaihi wasallam. Anabi ní alimumin, gbogbo yẹn gbọ́ anabi Muhammad sallallahu alaihi wasallam, ó ní alimumin halimujarab, ó ń kálukú dì ní mú alimumin halimujarab. Ah, kí ló ń ti tata ní ọ́? Láti bo ló ń ti ń bọ̀? Láti bo ní ó ti ń bọ̀? Alimumin halimujarab. Anabi ní ẹ̀yin sábẹ́ àdánwò tẹ rí ní ká mí yẹn wò, Ọlọ́run ìdá nítorí nǹkan kan, nítorí ẹ̀ ń tẹ́ gba ẹ̀mí Ọlọ́run bá gbọ́ ni. Ẹ wọ́n mi owó díẹ̀ tọ́ntọ́n, owó díẹ̀ tọ́ntọ́n sí lọ́wọ́ rẹ, ẹ owó ẹ òun ti ń jẹ tẹ́lẹ̀, òun ti ń mu tẹ́lẹ̀, òun ti ń ná tẹ́lẹ̀, òun ti ń lò tẹ́lẹ̀, ńgbà wá dà ká wá sáfẹ́rẹ́ díẹ̀, ńgbà náà lọ́wọ́ ju ìgbàgbọ́ rẹ nà. Èyí tó ẹ̀kọ́ ọmọ fi dúpẹ́ wá ju ìgbàgbọ́ nà pé àti pè yìí, ṣe ṣe ìyá múlíká ni, ṣe ṣe ìyá arísí ni, ṣe ṣe bàbá tàfà oníkẹ̀kẹ́ ni. Kí ló mú ẹni ẹlẹ́nu fún? Àwọn tó ń dákọ̀ yìí náà, àwọn náà gbádùn ayé, kò sí ẹnìkan tó lọ́n filẹ̀.
Àkọlà nàbí sallallahu alayhi wa sallam, anabi sọ pé alimumin alimujarab, àdéhùn tẹ rí nìkan mìyẹ̀wò. Àwọn táwọn pẹ́ táwọn sọ̀rọ̀ Ọlọ́run yìí náà àìmọye.
Allahu Akbar.
Àwọn ànábì Ọlọ́run, ẹ̀rí tẹ́ wọn ni, ẹ gbọ́ nípa wọn ni, wọn ò ṣàlàyé fún yín ni. Àwọn àfáàn bẹ́ẹ̀ ń bí tí wọ́n ń sọ fún wa nípa àwọn ohun tànábì náà kojú, nípa àwọn tànábì kojú, gbogbo àwọn ànábì Ọlọ́run tó ti lọ, ẹ̀wọ̀n tí wọ́n kojú láyé. Èèyàn ní wá ayé yìí, ayé tá a ń bẹ̀bẹ̀ yìí o, ẹ̀ ní wá ayé kẹmọ́ rí àwọn àmì wò.
Allahu Akbar.
Kò ṣeé ṣe. Ọlọ́run dá àmì wò, ó sì dá ìdẹ̀ra, ìdẹ̀kùn àmì wò, Ọlọ́run dá ni. Ìsàn èyí tí a máa wá bí Ọlọ́run lágbọ́dọ̀ máa fi bí Ọlọ́run ní gbogbo ìgbà. Àmọ́ tẹ bá ti ń dúpẹ́ lórí gbogbo àwọn àmì wò àti àdéhùn tọ́lọ́run bá gbé wá, insha Allah Rahman, Ọlọ́run ó ṣe ní fúnfún ẹyẹ fún wa. Àwọn fi àsìkò yìí a fi bí Ọlọ́run. Ẹ sì mọ́ gbàgbé o, Alhaji Muhammad Sọ́ọ̀lì, èyí tí ń fi kágbá ọ̀rọ̀ náà torí ọ̀rọ̀ níwọ̀nba, torí ẹ bí àsìkò tí ẹ ń tẹ̀ ń fún wa ń bí ọ̀rọ̀ díẹ̀ níwọ̀n. Èyí tó wà ń bẹ ni pé Alukuruhan, ẹ gbọ́, tí ọba sọ̀rọ̀, àwọn àáfàá máa ń nínú táwùsírì rẹ̀, ó kálukú wọn máa kọjú máa tọpinpin yàrá báyìí lọ́lọ́run wí báyìí lọ, àáfàá oní táwùsírì sọ báyìí, àáfàá kan báyìí sọ báyìí, àáfàá báyìí báyìí lọ́lọ́run sọ. Ìsàn látàárọ̀ yìí ni gbogbo àwa táwọn gbọ́ wa ní ìdajì yìí pátá, ẹ dákun torí tọlọ́run àti ti anabi Muhammad, ẹ jẹ́ ká máa wà nínú ẹni tí ó máa dúpẹ́.
Sallallahu
Tẹ bá ti ń dúpẹ́, gbogbo òṣòro pátá Ọlọ́run kò kúrò. Àwa fi àsìkò yìí bí Ọlọ́run, gbogbo òṣòro tí ń bẹ fún ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá wa kó kúrò.
Àmín.
Ọlá al-Qur'an al-Karim, torí pé kullu nafsi bima kasabati rahinatun. Abẹ́gbọ́ sẹ́rí àyà ni Alhaji Muhammad Sọ́ọ̀lì, àbí mo ti kí n dá dúró bẹ́ẹ̀?
Ẹ mọ̀ nṣó, ẹ mọ̀ nṣó.
Torí àyà yẹn mo fẹ́ kó ṣe pé ká tìrìtì ẹ̀ díẹ̀ tọ́ntọ́n níwọ̀nba sókè.
Ẹnì ṣó. Ẹnì ṣó lé bàbá.
Torí pé tẹ bá tẹ gbogbo àwọn tó bá di wájú Ọlọ́run, àtẹ̀mí àtiwọ́ àtẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ní wa Ànábì sọ fún wọn o, sallallahu alayhi wa sallam, gbogbo ẹ̀mí pátá á fi dógò wájú Ọlọ́run, tọ́lọ́ wọn chẹ́kẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ Ọlọ́run ní àwọn kan wá ń bẹ o, ìlà àti ààbà lìyẹ̀míìnì, àwọn ọjọ́ kan ń bẹ tí wọ́n rà àánú Ọlọ́run.
Allahu Akbar.
Àwọn ọjọ́ wo ni àsàhábà lìyẹ̀míìnì? Mò ń sọ bẹ́ẹ̀ fún yín lánàá. Àmọ́ ẹ wo àyà ni kullu nafsihi bima kasabatin rahinatun. Báyà ẹ̀ ṣe wá nìyẹn, kullu nafsihi bima kasabatin rahinatun aw rahina, kullu nafsin bima kasabatin rahinatun. Allahu akbar.
Allah.
Rahinatun illa ashabal yamin. Gbogbo ẹ̀mí pátá, Ọlọ́run ní wọ́n fi dógò níwájú àwọn Ọlọ́run tá a chẹ́kẹ̀ tó lè chẹ́kẹ̀. Ọlọ́run bá sì chẹ́kì iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan, àní rọ́nẹ̀ lọ́wọ́.
Allahu Akbar.
Illa ashabal yamini, Ọlọ́run ní àyàfi illa ọwọ́ mu illa ashabal yamini. Ọlọ́run ní àyàfi àwọn tó wà ní apá ọ̀tún táànú àwọn Ọlọ́run ó sọ̀kalẹ̀ rán rí. Àtẹ̀mí àtẹ̀yìn àtẹnìkọ̀ọ̀kan wa, àánú Ọlọ́run, àánú Ọlọ́run, àánú Ọlọ́run, àánú Ọlọ́run, a máa ṣe ọ̀pọ̀ o. Alhaji Muhammad Sọ́ọ̀lẹ̀.
Náà bàbá.
Abẹ́yẹn ọ̀sẹ̀ ni.
Ah, ẹlẹ́ṣẹ̀ ni mí, mò ń rù kiri ni.
Gbogbo àwọn tí ń gbọ́ wa ní àwọn ẹ̀ṣẹ̀ bàǹbàǹbàǹbà.
Allahu Akbar.
Irọ́ la fẹ́ sọ ni, sìnẹ́ la fẹ́ sọ ni, kájàmbẹ́ yẹn la fẹ́ sọ ni, ká kówó fún yẹn ká mọ́ fi jíṣẹ́ la fẹ́ sọ ni, ká mọ́ sẹ́wọ́ oṣù fún ni la fẹ́ sọ ni.
Allahu Akbar. Ká má sanwó oṣù.
Ẹ gbọ́, gbogbo ìrẹ́jẹ oríṣiríṣi, ìrẹ́jẹ oríṣiríṣi, ká ṣòfófó àwọn èèyàn, ká ṣe kéèta àwọn èèyàn, gbogbo ọmọ ànábì Ádámọ̀ ń bẹ lára wa, àtàfà àtọmọ kéwú àti ìmáàmù.
Allahu Akbar.
Ẹ gbọ́, gbogbo wa pátá la wa àwa já sí ẹ̀ṣẹ̀. Ìdí nìyẹn tá a bọ̀ lọ́mọ fi bẹ Ọlọ́run. Ọlọ́run dákun, àtẹ̀mí tí ń sọ̀rọ̀ ya tẹ̀yìn náà, ọlọ́mọ sá ṣàforíjì fún wa.
Allahumma.
Ọlọ́run kó kà wá sínú àwọn asahabal yamini, àwọn tọ́lọ́run ní àwọn ọ̀jọ́ táwọn Ọlọ́run táànú rẹ̀, àánú àwọn Ọlọ́run wà lérí wọn, àní béèrè kẹ̀kẹ́ lọ́wọ́ àwọn ni ẹ̀yin ẹ̀ máa wọ àlìjẹ́nà.
Allahu Akbar.
Torí tá a bá ní àtúnṣe ẹ̀yin ó ó ó ó ó ó ah ah ah, ẹ̀yin ẹ̀sìn mọ́lẹ̀ mẹ́mọ́ mọ́ fọkàn balẹ̀. Kódà gbogbo orí ọdọọdún èmi ní mọ̀ ṣe é, mo sì gbọ́dọ̀ wọ àlìjẹ́nà, mọ́ fọkàn balẹ̀ o.
Allahu Akbar.
Gbogbo orí ọdọọdún èmi ní mọ̀ ṣe.
Mo rán yàn lọ Mẹ́kà.
Èmi ní kódà ẹ̀yẹ mẹ́fà ẹ̀yẹ méje mo rẹ́ lọ. Bẹ́ẹ̀ ni, àmọ́ èyí ò gbọ́dọ̀ fọwọ́ gbáyà, ọ̀tọ̀ bí Ọlọ́run lérí rẹ ni. Gbogbo ohun tá a ṣe yìí náà, wọ́n Ọlọ́run dákun jẹ́ ọba àánú rẹ pàdé o, yọ jẹ́ ìtẹ́wọ́gbà fún ọ. Ọmọ abẹ Ọlọ́run ò sì ní fi lérí. Àwa bí Ọlọ́run gbogbo ohun tí à ń ṣe báyìí, ẹkùn Ọlọ́run èyí tí ó tako ti Ọlọ́run, Tí ó tako ti súnà Anabi Muhammad Sallallahu Ọlọ́run mọ̀já lè débẹ̀.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún Ọlọ́run jẹ́ ká gbáyé ṣe é.
Àmín.
Ọlọ́run Al-Qur'an, Ọlọ́run adúpẹ́ lọ́dọ̀ rẹ, ọba tó ṣe wá báyìí, Ọlọ́run mọ̀ yí wá padà sáìdá o.
Allahumma àmín.
Ọlọ́run Al-Qur'an al-Karim dàwa fiya subhanaka Allahumma wa tahiyyatuhu fiya salam wa ahiru dawana àná alhamdulillahi rabbil alamin.
Tó akí bàbá wa láti ìlú Sòkòdé, bàbá wa Nasrullah Máyọ̀wá, tí wọ́n balẹ̀ sí ìlú Lomé ní ìlú Togo, tí wọ́n bá wa sọ̀rọ̀ lọ́hùn lórí gbólóhùn ọpẹ́. Ẹ̀yin tí ẹ wá náfààní tẹ̀ ń gbọ́ wa, kíní kan mo fẹ́ jẹ́ pé àjọ náfààní láti jẹ lára bàbá ní òwúrọ̀ yìí. Tẹ́ bá ń gbọ́ mi nínú ilé, gbogbo wa pátápátá, ó yẹ kí àdéhùn kan wà tí Ọlọ́run ṣe. Mo sì mọ̀ pé Ọlọ́run ò ní ṣe àdéhùn kó má mú àdéhùn náà ṣe. Láàrin bíi ìṣẹ́jú 5 péré, á fi ara balẹ̀ nínú ilé, á fara balẹ̀. Lẹ́yìn ìṣẹ́jú 5, gbogbo ẹni tí Ọlọ́run bá yọ̀ǹda wípé ẹ rà á àǹfààní àti pè wọlé, bàbá ó ṣàdúrà fún wa, torí pé Ọlọ́run ló dìídì ṣe ládéhùn pé nínú àwọn tí àdúrà wọn ó mọ̀ gbà tí ò sì kọ́ mi kọ́ ọ nínú, Ọlọ́run ní arìnrìnàjò ń bẹnu wọn. Bàbá wa tí wọ́n wá láti Sòkòdé, ẹlòmíì ò débẹ̀ rí, ẹlòmíì débẹ̀ rí, ṣùgbọ́n ẹni tó dé Sòkòdé rí yóò máa wò pé àṣebí Sòkòdé ńlẹ̀ lẹ́ńbẹ̀ yẹn ni táwọn ń lọ láàrin wákàtí 4, láàrin wákàtí 3.5, láàrin wákàtí 4.5. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, ẹ mọ̀ kí nǹkan mọ̀ ń yí. Ìrìn Sòkòdé sí Lómẹ̀ ní ìsìn ti lọ bí wákàtí 10, 10 hours journey ni bàbá fi rìnrìn yìí. Ẹ mọ̀ á wò pé ah, ṣé ọ̀nà náà tún gùn ní àbọ̀ fi kún? Ohun tí kò yé wa tọ́lọ́run fi sọ pé àdúrà arìnrìn àjò ìmọ̀ ń yára gbà lára ìdánù. Wọ́n ń tún ojú ọ̀nà yìí ṣe. Gbogbo àwọn tó wájú ní káràkátà láti bí lọ dé Second Cinema ní ojú wọn rí màbó lójú ọ̀nà. Nígbà tí ẹ̀yìn Sòkòdé bá ń jẹ́ wákàtí 10, ẹni lọ Second City lọ Màgó ńkọ́? Ṣé wàá rí Sòkòdé sí bí wákàtí 10 òun? Ah, nínú mọ́tò, nínú orúkú, nínú ẹdúró ń bí wákàtí kan àbọ̀ tí mọ́tò ò ní lọ wájú, tí ò ní lọ ẹ̀yìn. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, wọ́n tún wá balẹ̀ sí Lómẹ̀, wọ́n sì bá wa sọ̀rọ̀ lọ. Gbogbo ilé ìlọ́lọ́run máa ń kà á mọ fún ọ pé ah, arìnrìnàjò wọ́n bá ṣàdúrà fún ẹ, tètè asáré mọ́ ni. Mo sì sọ àṣírí ibẹ̀ fún yín pé àṣírí tí ń bẹ pé kárìnrìnàjò ṣàdúrà fún ni tí ó sì gbà òun náà. Bàbá ó ṣàdúrà fún wa láàárọ̀ yìí nígbà tá a bá dé abala tí wọ́n ti ṣàdúrà fún wa. Ṣùgbọ́n kó tó di pé wọ́n wá ṣàdúrà fún wa, jẹ́ káà náà dá tọ́mì náà, ká dá tọ́mì, ká dá tọ́mì láàrin ìṣẹ́jú mélòó kan pérégedé, á tún padà wá sórí àtẹ́gùn. Ẹ lè ra káàdì sí pọ́tàbù yín ká fi sálámọ̀ sí bàbá, ká sì fi jẹ àǹfààní yìí. Ó dá mi lójú pé gbogbo wa tá a bá jẹ àǹfààní léyìí, àdúrà ó sì gbà. Ó dá mi lójú ni o, ó dá mi lójú ni o, torí pé Ọlọ́run ò ní ṣàdéhùn kó má mú ṣẹ. Ẹnu ọpẹ́ tèmi ò ní kan, ẹnu ọpẹ́ tí náà ò ní kan. Lábala tá a wà yìí, abala pé kí a jọ dúpẹ́. Àmọ́ lákọ̀ọ́kọ́, ẹnu àṣẹ tó àkọ́ fi ṣe wáàsí, wọn ní tẹ̀yìn bá ṣe wáàsí tán, ẹnu wọn dẹnu àṣẹ. Ó di ní ẹlẹ́ẹ̀kejì, arìnrìnàjò ni wọ́n, ó di méjì. Bẹ́ẹ̀ náà wá ti ń pè ń lé káwọn àkọ́kọ́ máa gbà lójú iṣẹ́ Àdó Sport FM. Bàbá, ẹ dákun, ẹ kọ́kọ́ bá a ṣàdúrà fún gbogbo àwọn alátìlẹyìn ètò lórí iṣẹ́ yìí, ìṣọkùnrin ìṣobìnrin wọn, alátìlẹyìn, yálà owó náà gbé kalẹ̀ ní o, yálà oúnjẹ náà gbé kalẹ̀ ní o, gbogbo ọ̀nà tẹ́nì kọ̀ọ̀kan abẹ́lẹ́ lóbi tí fàdúrà tì wá lẹ́yìn, torí àwọn tí ń pè gan pàápàá, gbogbo wọn náà wọ́n ṣàtìlẹyìn náà nù. Ẹ bá ṣàdúrà fún ẹ̀yin náà, ẹ lè máa wọlé o. 97 86 26 náà lójú òpó.
Tọ́ Alhaji Muhammad Sala.
Naam.
Ẹ rí gbogbo àwọn tó ń náwó fún wa nílẹ̀ dúníà.
Nílẹ̀ dúníyà.
Àwọn tó ń ràn bí lọ́wọ́ nílẹ̀ ayé ń bí.
Nílẹ̀ ayé ń bí.
Àwọn tó ń ràn ọ̀rẹ́ lọ́wọ́ nílẹ̀ dúníà.
Nílẹ̀ dúníyà.
Àwọn tí ó ń jọ ojú ó ti wá nínú àdínì.
Nínú àdínì.
Àfọlá ọ̀rẹ́ rẹ̀ bẹ́ẹ̀ Anábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Dákun máa dùn ojú tiwọn Rábì Ọlọ́run.
Dákun má dojú tì wọ́n, Rábì Ọlọ́run. Dákun má dojú tì wọ́n, Rábì Ọlọ́run.
Abẹ́ Ọlọ́run lórí gbogbo àwọn tí ń ràn wá lọ́wọ́, Ọlọ́run máa jẹ́ kí wọ́n lọlẹ̀ láíláí.
Àmín.
Ọlọ́run Al-Qur'an al-Karim.
Àmín.
Ẹ rí i pé ayé Al-Qur'an kan máa ń sọ pé waskuru fi kitabi Idrisa innahu kana siddiqan nabiyya wa rafa'nahu makanan Ẹ òkè òkè, Ọlọ́run jẹ́ kó wọ́n máa lọ.
aliyya. Àmín.
Ọlọ́run Al-Qur'an al-Karim. Alhaji Muhammad Sọlá.
Naam.
Ẹ wá rí gbogbo èyí tá à ń sọ yìí, gbogbo ibi tí afẹsẹ̀ wọn rè dé tí ọ̀dà nílé dúníà, ẹ jẹ́ n fún wákàyè náà.
Gbogbo bí tá a ẹsẹ̀ wa rìn dé tí ó dá nílé ayé ń bí.
Nílé ayé ń bí.
Ohun tá a fọwọ́ wa mú tí ó dá nílé dùnìyàn.
Nílé dúníyà.
Ohun tá a fetí wa gbọ́ tí ó dá nílé dùnìyàn.
Nílé dúníyà.
Ohun tá a fojú wa rí tí ó dá nílé ayé ń bí.
Nílé ayé ń bí.
Ẹ̀bẹ̀ la bẹ́ ṣàtìrà máa ní àfọlá nábì Muhammad bẹ́ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ọ̀nà tá a gbàṣẹ́ lọ́run nílé dúnìyà.
Nílé dúníyà.
Afọlá ọ̀rẹ́ rẹ bẹ̀rẹ̀ anábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Dákun wá foríjì wá ra abẹ́ Ọlọ́run.
Dákun wá foríjì wá Ràbí Ọlọ́run. Dákun wá foríjì wá Ràbí Ọlọ́run.
Àfọlá ọ̀rẹ́ rẹ bẹ̀rẹ̀
Ànábì Muhammad.
Dákun wá foríjì wá.
Ràbí Ọlọ́run.
Allahumma amin.
Àmín.
Allahumma inni as'aluka ilman nafi'an.
Àmín.
Wa rizqan tayyiban.
Àmín.
Wa hamala mutakabbalan.
Àmín.
Barakati al-Qur'an al-Karim.
Àmín.
Birahmatika ya arhamar rahimin.
Àmín.
Ya rabbil alamin.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n rìn wá lọ́wọ́ àtẹwá náà ṣe wọ́n pé ọ̀dọ́ ni wá.
Bẹ́ẹ̀ni.
Bá gbàlagbà bá tiẹ̀ dó náà, á mọ̀ pé ọ̀dọ́ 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 tọ́. Gbogbo wọn funfun ti jáde lérí wa tẹ́, à ń ṣe nǹkan ọ̀dọ́ náà ni. Ọ̀dọ́ náà ni Alhaji Muhammad.
Ọ̀dọ́ náà ni.
Allahu
Ọ̀dọ́ náà ni àfẹ́ lọ́mọ ọ̀dọ́ náà ni.
Alhamdulilayi, Ọlọ́run kó sàlékún gbígbà àdúrà wa.
Àmín.
Ọlọ́run Alukura Ramadan ti tọdún ní, Ọlọ́run má jẹ́ ó jẹ́ àṣemọ́ fún.
Àmín.
Ọlọ́run Al-Qur'an al-Karim.
Àmín.
Gbogbo àwọn tí ń rìn wá lọ́wọ́ ní gbogbo ọdọọdún náà là máa ń tọrọ fún wọn. Ẹ rí i pé ọdún kan tí a kọjá tá a wá ní èyí tọ́ lọ ni ọdún náà ń sọ fún wa pé àwọn màmá wa alájà kan bọ́ sálì kíyàmà.
Bẹ́ẹ̀ni.
So gbogbo àwọn tó ti lọ bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Àwọn tí ń rìn wá lọ́wọ́ láwọn àwọn ní gbogbo òlu Tògó ń bíbá yín ni àlọ́mọ sọ pé ará Ìjìgbò ni, ará Ẹdẹ ni, ará Ṣakí ni, ará Ìsẹ́yìn ni.
Gbogbo Yorùbá ti lé tó kó ni wọ́n kóra wọn jọ ní.
Akóra wa ní jàmẹ.
Wàláì.
Alhaji Muhammad Sọlá.
Náà.
Àkọ́kọ́ náà, àwọn èèyàn mẹ́ta kan bẹ tí wọn ò ṣe é já nírọ́.
Allahu Akbar.
Awalan, alákọ̀ọ́kọ́, ẹni tó bá jẹ́ arúgbó tó dàgbàlagbà tí bá ń sọ̀tẹ̀ gbèsè ayé rẹ̀, ẹ lè já.
Nígbà tá a sí ń bẹ̀, a lè jà.
Wàsáàníyà, ẹlẹ́ẹ̀kejì, àlejò tó bá sọ fún yín pé nílùú àwọn èèyàn ń fọ̀n bí ọ̀pọ̀lọ́, ẹ lè já.
Nígbà tá a dé ìlú yẹn rí.
Wàsáàlìsàn, ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni àwọn aboyún. Ẹ rí i pé tó bá lóyún báwo lè ẹgbẹ́ yìí lọ, ẹ lè já.
Nígbà tí ìṣàwàlà gbóyún sára.
Àìsàn nípa àdí èyí, ẹ rí i pé bí igi ṣe wà ní, tó bá lu 1,000 ọdún nínú omi, ó lè dọ̀ ní.
Kò lè dì í.
Ẹ gbọ́, bí igi bá lu 1,000 ọdún nínú omi, tí ó bá yọ, ó lè di ọ̀nì.
Ah, igi náà láàfin padà yọ.
Ṣe rí ìran kọ̀ọ̀kan, èdè kọ̀ọ̀kan, àdúgbò kọ̀ọ̀kan kò ní yí padà títí ọjà àlùkìyà.
Allahu Akbar.
Àmọ́ ńgbà jẹ́ pé Ọlọ́run kó wa jọ ní Yorùbá ní gbogbo lòmí bí kò sí ọ̀tẹ̀, kò sí ọ̀kíní, gbogbo wa náà fẹ́ràn ara wa ní, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín, àmín.
Torí àwọn Alájì tá a bá ṣe níbí wọ́n pọ̀, irú àwọn Alájì Muhammad Rọ́bà Èjìgbò, àwọn bẹ lálẹ́ kíyàmá.
Wọ́n ti lọ.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Rabiu.
Dọ́nkọ gbogbo àwọn Alájì Saka Sakaria Okoro, ọ̀rẹ́ mi ní gbogbo wọn.
Allahu Alhaji Lukman.
Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo Alájì Lukman, gbogbo wọn pátápátá, ọ̀nà ọpẹ́ pọ̀.
Ọ̀nà
Dọ́nkọ àwọn àyè tá a ti ṣe bá ṣe níbí wọ́n pọ̀, àmọ́ gbogbo wọn ti lọ. Ọlọ́run bá wa kẹ́ wọn lálẹ́ kíyàmá. Àwọn èèyàn ń pẹ̀ lórí tẹ́kẹ́rin, àwa náà á lọ jọ ìwọ̀n jọ kan. Ọlọ́run dákun mọ́ ti jẹ́ ọ́ yá nísì. Àmọ́ bí Ọlọ́run ní mọ́ ti jẹ́ ọ́ yá nísì. Alhaji Muhammad, sabitina alal iman wa ta'afana alal Islam. Allahumma sabitina alal iman wa ta'afana alal Islam. Allahumma sabitina alal iman wa ta'afana alal Islam. Allahumma inni as'aluka ilman nafi'a wa rizqan tayyiban wa hamala mutakabbala. Allahumma inni as'aluka ilman nafi'a wa rizqan tayyiban wa hamala mutakabbala. Allahumma taqabbal salatana wa qiyamuna wa ruku'ana wa sujudana wa tasbihana wa sawmuna bi barakati al-Qur'an al-Karim برحمتك يا ارحم الراحمين يا رب العالمين. اللهم ربنا انزل علينا مائدة من السماء تقول لنا عند الأولين والآخرين وآيات منك وارزقنا وأنت خير الرازقين. ربي لا تذرني فردا وأنت خير الوارثين. الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الدنيا وقنا عذاب الآخرة وقنا عذاب القبر وقنا عذاب القبر وقنا عذاب القبر وقنا عذاب المنكر والنكر وقنا عذاب الجنة ببركة القرآن الكريم برحمتك يا أرحم الراحمين يا رب العالمين. دواء فيها سبحانك اللهم وتحياته فيها السلام وآخر دعوانا Wa akhiru da'wahum wa akhiru da'wana wa akhiru da'wahum anil hamdulillahi
Rabbil alamin. Tó ta ló lóríire ọ̀hún àkọ́kọ́ olóríire ọ̀hún 97 24 26 26 ẹ ti tẹ̀ ẹ. Àdúrà yìí ṣe kókó, a gbọ́dọ̀ jọ lọ lásán. Ẹ ó yá, ẹ̀yin náà olóríire, ẹni tọ́lọ̀ máa kà kún ni bàbá àjọ ìbejì lẹ̀ wọlé ká tó kò lórí agbami yìí. Olóríire, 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 97 24 26 26, Sport FM. Hello, hello, Sport FM. Hello, Sport FM.
Hello.
Hello, salaam alaikum, salaam alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, kí ló kọ́ lọ sí pé wá?
Àti Àdámà àbọ̀ ni o.
Àti àdámàfọ̀ náà, kí ló kọ́ yín?
Àfáyàyà ni o.
Àfa yàyà láti àdámàfọ̀ náà, bisimilayi.
So àkí àwọn bàbá pé òun náà ní bàjẹ́ o.
Àmín.
Àwọn tá a rí wọn lọ́dún láti rí wọn lọ́dún tí ń bọ̀ o.
Àmín, àmín, àmín.
Ọlọ́run sì bá wa sọ wọn padà sílé láyọ̀ àtàlàáfíà.
Allahumma àmín.
Wákà tí wọ́n dárí wákà náà ó wọlé, iyọ̀ tó ọbẹ̀, iyọ̀ tó Tó mọ́wákà náà, Ọlọ́run jẹ́ òun náà kò ní bàjẹ́.
Ọbẹ̀ dùn. Àmín, àmín, àmín.
Gbogbo àwọn tí ò mọ̀gbà tí wọ́n kún lé wọn ní mọ̀gbà tí wọ́n darí padà sílé o.
Àmín Allah.
A sì kí àwọn àfáà wa létí ọbẹ̀ àti àwọn ìyá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ọba yóò lọ rẹ̀ lẹ́nu kọ̀ọ̀kan wa.
Àmín.
Nǹkan tí ó sọ̀rọ̀ táwọn wá kí Ọlọ́run dà lé wa lọ́wọ́.
Àmín.
Àwọn náà là ń bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, Ọlọ́run tó pọ̀ lọ́mọdé wọn fi dárò wa.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń ránṣẹ́ bọ́fẹ̀mù lọ́wọ́ tá a fi ń gbóhùn wa ní gbogbo àwẹ̀, Ọlọ́run ọba tó máa lékún òun.
Àmín, àmín.
Gbogbo ìṣẹ́ wọn tí wọ́n ń sọ náà kó bá lékún wá.
Àmín, àmín, àmín.
Àwa náà kọ́nà ó sàwa náà lẹ́ni tó máa dá sí ìfẹ́ FM káwọn náà máa gbówó kàríkà tó máa gbọ́ wà.
Àmín.
Kó má jẹ́ pé inú àwẹ̀ nìkan.
Àmín.
Àwa kí gbogbo àwọn ìyá wa, àwọn ìyá wa yá, àwọn ìyá wa ní àdámà bọ̀ nígbà yìí, alájà ìyá Rashidi àti àwọn ìyá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyá wa ìyá àfà, ìyá Ádámúdá ìbàrà, kí gbogbo wọn o. Ọ̀sẹ̀ wọn ìyá tó ti lọ gbogbo pátápátá la kí pé wọ́n kó iṣẹ́ rẹ̀, Ọlọ́run san òbò alẹ́ san.
Ẹ ṣeun. Allahumma àmín. Tó
Tó àti àwọn bàbá rẹ̀ kan sí pé wọ́n ṣeun gan-an.
Àdúpẹ́ o, ẹ ṣeun o. Tó wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. A tún ní ẹlòmíì ní ojú òpó Sport FM. Hello, hello, Sport FM. Tó Sport FM nísàlẹ̀ ń bí Sport FM. Hello.
Hello, salamu alaikum.
Wa aleykum salaam, aleykum kọ́nà tí pè wá.
Mọ́rafa, mọ́rafa ni.
Mọ́ráfá ìjà òdọ́là náà, bisimilayi.
Àfa akínyìn wa àfa wa.
Alhamdulillah.
Ẹ̀sìn àdúpẹ́ akúwájì àmọ́ lóore.
Alhamdulillah.
Ọlọ́run bá tó ti tọdún inú rọrùn, ọdún tí ń bọ̀ wá kò ní fi sínú ọ̀nira.
Àmín.
Àmín Allah.
Inshallah.
Inshallah.
Àkàndé ọlásùkàn mi, èmi dúpẹ́ ti tèmi o.
Ẹ̀mí náà bá yín dúpẹ́.
Wàhálà mo dúpẹ́ ti tèmi.
Alhamdulillah.
Àsìkò tó ń bẹ ti kọjá ètò torí àsìkò mọ́ nínú ayé mi.
Allah akbar.
Wọ́n á fi ẹnu wà títí afa ti fún wa ní àárọ̀ yìí àti jẹ́ àlejò wọn. Máa fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run bá yìí pé àánú Ọlọ́run bá ni mò ń tọrọ. Àárọ̀, ọ̀sán, alẹ́, àánú Ọlọ́run bá kó má fi mí sílẹ̀.
Àmín, àmín.
Ní kọ̀kọ̀ sáré mi àti ní gbangba àlùkìyámọ̀, kọ́lọ́ba kó fi àánú rẹ̀ kó fi bùn ní àlùjànnà tó èmi gámọ̀ pé tọwọ́ mi ọ̀dà èmi gámọ̀.
Allah akbar.
Wàhálà ìmọ̀ mùsùlùmí, àánú ni mò ń tọrọ gẹ́gẹ́ bí àfa àti sọ, kọ́lọ́ba kó fi àánú rẹ̀ kó fi dé gbogbo aládé.
Àmín, àmín.
Kọ́lọ́ba bá forí jì àwọn òkú wa, àwọn táǹbẹ̀ láyé ní ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ ni wa, kí Ọlọ́run bá kí ọyọ́nu sí wa, kí Ọlọ́run bá ṣàánú wa.
Àmín. Àmín.
Alhamdulillah.
Tó ẹ ṣeun alàgbà Mọ́ráfá ìjà òdọ́là.
Alhamdulillah.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àtìlẹ́yìn mi tí wọ́n tún pè wá lẹ́yìn alàgbà Mọ́ráfá, Sport FM. Hello, hello, Sport FM, 97 24 26 26 náà ní ojú òpó, àti 92 03 60 31 náà ní ojú òpó Sport FM. Hello, hello, Sport FM.
Alo, salamu alaikum.
Wa aleykum salaam wa rahmatullahi. Kí ló kọ́ bẹ̀rẹ̀ sí pè wá?
Èmi àrùn láti inú Ghana ni.
Haruna láti inú Ghana náà.
Àkí àwọn afáwa o.
Wọ́n gbọ́ yín o.
Wọ́n kú ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n bá wa sọ láàárọ̀ yìí. Ọlọ́run bá dó tì wọ́n.
Àmín.
Àdúrà tí wọ́n ti ṣe fún wa, Ọlọ́run bá ní ìdáradá fún wa o.
Àmín.
Èyí tẹ́ mo gbọ́ mo gbà, Ọlọ́run bá fi stamp ẹ̀.
Àmín.
Ètò tó kù lọ́rọ̀ tí wọ́n náà, Ọlọ́run bá túnbẹ̀ ṣe fún wọn.
Allahumma àmín.
Ìmọ̀ wọn níjọba o.
Àmín.
Tí wọ́n bá dé ìbẹ̀rẹ̀ làwọn ọmọ wọn ti bẹ̀rẹ̀.
Àmín.
Àwọn ọmọ tiwa náà wọ́n yanjú o.
Àmín.
Aláàjì mo sì kẹ́yìn náà, ẹ kú iṣẹ́ rẹ̀.
Àdúpẹ́ Ọlọ́run ní.
Wọ́n ti àwọn sàábí yín náà rẹ̀.
Wọ́n ń gbọ́ o, àwọn sábẹ́ gbọ́ o.
Aláàjì Ọlọ́run bá dúró tí wọ́n o.
Àmín.
Ájì kàmá náà, Ọlọ́run bá dúró tí àwọn náà.
Àmín, gbọ́ o.
Gbogbo àwọn bá ń ṣiṣẹ́. Iléeṣẹ́ náà wà ní dàrú o.
Àmín.
Iléeṣẹ́ náà ní túká.
Àmín.
Bàbá ayélujára kò wọ́n.
Ilá bílá ilá lílá sí. Tó lómi. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Lẹ́yìn alàgbàrú náà àti lómi, salamu aleykum. Wa aleykum salaam ní àkókò bẹ̀rẹ̀ sí pé wá.
Ẹrú Ọlọ́run kan láti gbọ̀jọ̀bẹ ní o.
Ẹrú Ọlọ́run láti gbọ́jọ́ mẹ́ẹ̀. Tó wọ́n gbọ́ yín o.
Àlékún ìmánì wọn o.
Àmín.
Gbàdúrà tí wọ́n ti fún wa, Ọlọ́run jẹ́ ọgbà lékún lórí o.
Àmín, àmín.
Ọlọ́run kò ní àwọn òkú wa o.
Àmín.
Ọlọ́run kò ní jà wa náà, Ọlọ́run yọ́nú sí wa o.
Àmín.
Àwọn ìyá wa tí wọ́n jẹ́ àwọn ìyàwó bàbá wa ìmáàmù ẹ̀jẹ̀mu tí wọ́n lọ sí ilé Ọlọ́run lánàá, kọ́ làwọn bá forí tì wọ́n.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Àyíkọ́ ọjọ́ tó lọ lẹ́yìn wọn àtàwọn tí wọ́n tún lọ lónìí, Ọlọ́run bá forí tì gbogbo wọn o.
Àmín.
Àwọn àti ọgọ́ta náà wa náà o.
Àmín.
Àwọn àfa ọlọ́dàgbò bá sọ wọn dédé láyọ̀ wọn láì kọ́ bá dá padà.
Àmín. Àmín.
Lórí alhamdulilayi.
Àmín.
Tó kọ́ ní ká ti ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín.
La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Sallallahu alaihi.
Bàbá wa ẹrú Ọlọ́run, ṣé wọ́n ti ṣe ìtura màmá ni àbí?
Ẹ àti tí wọ́n ní ìrọ̀lẹ́ àná.
Nírọ̀lẹ́ àná. Ah, Ọlọ́run bá wa gbà màmá o.
Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín, àmín, àmín. Tó màmá wa tí wọ́n jẹ́ aya bàbá wa ìmọ̀ọ́mọ̀ ẹ̀jẹ̀mú tí wọ́n ti lọ, màmá náà tún ṣíwọ́ ṣẹ́. Tó tẹ́ bá wojú aago àlè lọ́jọ́ mùsùlùkùn àwọn ẹ̀dá jẹ́ ká gbẹ́ni tó ń pè wá yìí. Sport FM, hello.
Assalamu alaikum.
Wa aleykum salaam tọ́lá kàtàkùn lóko tí ń pè wá.
Láti Ṣùgbẹ́jì, ìyá Tọ́pẹ́ láti Ṣùgbẹ́jì.
Ìyá Tọ́pẹ́ láti Ìyá Tọ́pẹ́ láti kékeré jòkó, bisimilayi.
Ṣùgbẹ́jì. Ẹ kú sí ọ̀rẹ́ o.
Ọlọ́run ló ní o.
Ẹ kú dàrú mọ́jú, mo kí gbogbo yín bẹ́ẹ̀ o.
Wọ́n gbọ́ yín o.
Sálámọ̀ sí gbogbo yín pátápátá pé ẹ kú sí ọ̀rẹ́, ẹ kú dàrú mọ́jú o.
Ọlọ́run ní ká kí o.
Ẹ ní ṣe lásán o, ẹ ṣe débi èrè o.
Àmín.
Mo kí gbogbo yín lápapọ̀ láì dẹ́nìkẹ́ni sí o.
Alhamdulillah.
Ọlọ́run jẹ́ ká ẹ ṣe débi èrè, ẹ ní ṣe lásán o.
Àmín.
Èmi náà ní kí wọlé kí sálámọ̀ sí yín ni o.
So, Alhamdulilayi, àdúrà tí inú sì gbà.
Gbádùn gbogbo ètò yẹn o. Ẹ̀yin lẹ́mọ̀ wá, àwa náà lẹ́mọ̀ bá o.
Inshallah.
Àníwára wa ti lágbára Ọlọ́run o.
Àmín.
A sì kí gbogbo wọn tí wọ́n ń dá sí tọ́lọ́run, tí wọ́n ń fún kálukú pé ẹ̀yin náà gba ẹ̀jẹ̀, ẹ̀yin náà gba ẹmu. Ibi tí wọ́n ti mú Ọlọ́run mọ̀ kọ̀kọ̀rọ̀ kò sí bẹ́ẹ̀ o.
Àmín, àmín, àmín.
Àdúrà àwọn ọmọ gbà o.
Àmín.
Ọlọ́run ṣe gbogbo àwọn tí wọ́n ń fún náà, Ọlọ́run gbé gbogbo wọn náà lọ́wọ́ sókè káwọn náà lè máa dá sí tọ́lọ́run o.
Àmín.
Aláhùlá wàlá quwwata
Illa billahi al-aliyyil azim. Tó wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. A tún lè gba ẹlòmíì mọ́ ẹ̀rí pé aago wa ó kù ìṣẹ́jú 4 tá a fi kò ní orí ètò. Àwa sì kọ́ ni a ní kí ẹni tó pè wá gbẹ̀yìn yìí kí wọ́n gbè wá, tí a mọ̀ sí ìyá Tọ́pẹ́. Ẹ rí i pé ohun tí bàbá fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òun náà ni ọpẹ́. Nígbà tá a ti fẹ́ parí ọ̀rọ̀, ìyá Tọ́pẹ́ tún pè. Ṣe é rí pé Ọlọ́run sáyẹ̀nsì ọ̀rọ̀, ó sáyẹ̀nsì ètò náà nìyẹn pé gbogbo wa kọ́rọ̀ ọpẹ́. Kódà àdánwò yòówù tí ìbọn máa bá wa lásìkò yìí, ṣáà jẹ́ kọ́pẹ́ pọ̀ ní ọ̀rọ̀ ẹ̀kọ́ wá wọlé tó lọ́wọ́ ṣe tó. Àfa Kamal, ẹ bá wa dágbére.
Kí Táyọ̀ Abdulsalam Kamaldeen ló kọ mi, á pàdé ní ìjọ 4, inshallah.
Inshallah. Ìjọba alimọ́tàlá.
Orúkọ tèmi náà ni Nímọ̀tàláhì Ìdẹ̀ra Olúwa. A tún fi àsìkò ya fi ń dágbére fún yín, kí Ọlọ́run tún ṣọ́ wa ju ọjọ́ 4 lọ.
Inshallah. Tó bàbá wa tí a pè wá sórí ètò, àwọn bàbá wa, àwọn náà ni Sheikh Imam Mayowa Nasruminalai láti ìlú Sokode tí wọ́n balẹ̀ sí ìlú Togo ní Lomé lọ́dọ̀ wa. Bí Togo náà ní Sokode o, àmọ́ balẹ̀ sí kápítà ní Lomé lọ́dọ̀ wa bí kọ́lọ́ jẹ́ ká dúró pé gbogbo àti wọ́n bá padà sílé, kọ́lọ́ jẹ́ kí wọ́n bá ilé ní ayọ̀ àti àlàáfíà.
Àmín.
Assalam.
Alhamdulillah.